Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Bára títí àwọn aráàlú òyìnbó, ẹlòmíì ò tiẹ̀ rántí ilé mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní fún wọn níròyìn ẹlẹ́jẹ̀ ní Nàìjíríà. Ó dẹ̀ gba bára, ó gbà lọ́wọ́ dúdú, ó gbà lọ́wọ́ funfun, ó gbà lọ́wọ́ kúkúrú. Ìwọ wá sí 10 bungalows. Dorcas, lẹ́yìn tó ṣí 10 bungalows yẹn, lẹ́yìn tó ṣí 10 bungalows, ṣé o rò wípé àsìkò ti tó láti máa gbà lọ́wọ́ ẹni tó ní apá àbí ẹni tí ò ní ipá? Nǹkan méjì ni o. Ò ń gbà lọ́wọ́ ẹni tó ní apá, o dẹ̀ ń force lọ́wọ́ ẹni tí ò ní ipá. Ìjọ wo ló ti rí mi nítorí monetization kí n wá lọ máa sọ pé gbogbo ẹni tó ti ràn mí lọ́wọ́ rí, mo fẹ́ báyé wọn jẹ́, all because of monetization? Ìjọ wo ló ti rí kí n dojú ìjà kọ àwọn customer mi? Wọn ò fún mi lówó ọ̀fẹ́ o. They did not give me free money o. Wọ́n kàn ń patronize mi lásán. Ọjọ́ wo ló ti rí kí n lọ kí wá ní mo kọ̀ dé o, kí ni mo fẹ́ ṣe franca? Dorcas, listen to yourself. Máa gbọ́, máa gbọ́.
Thank you, ma. Mo ti rówó bag of rice kan. Kí ọ̀kan wá máa.
O ti rówó bag of rice kan, ìwọ tó ṣẹ̀ṣẹ̀ kọ́ 10 bungalow. For how long you will continue to collect from those in diaspora, those that are in diaspora, nínú òtútù burúkú yìí? For how long? Àpò rice kan is ₦100,000. Àpò rice 10 is ₦1 million. ₦1 million ó tó aráàlú òyìnbó mi deposit fúnlẹ̀. ₦1 million ó tó aráàlú òyìnbó mi raṣọ gidi sọ́rùn fún birthday shoot. ₦1 million ó tó aráàlú òyìnbó mi kóun náà tiẹ̀ bá wọn ní nǹkan kan láyé, kó má tàjò gbé sájò, kó má gun lábẹ́rẹ́ cancer. Àwọn àìsàn kéékèèké kan wà tó máa ń bá àwọn aráàlú òyìnbó jà. Ìmí ewé dógóyárò lásán ló máa heal wọn. Ìmí ìpòròpórò bàbá náà nídìí. Àwọn òyìnbó á wá package ẹ̀ fún wọn bí àìsàn gidi, torí wípé wọ́n ti design bọ́n ṣe máa retire wọn. Tán bá ti mú àwọn ọmọ Nàìjíríà, wọ́n á lò wọ́n gbà tán lè sáré kiri. Tán bá rí wípé ó ti ń tó àsìkò tó yẹ kí wọ́n jókòó kán máa jẹun, àwọn tẹ́ lọ ń bá ṣiṣẹ́ yìí, wọ́n á rí pé ti fẹ́ di liability sáwọn lọ́rùn. Wọ́n ti mọ irú colour abẹ́rẹ́ tán máa gún ẹlòmíì, wọ́n ti mọ colour oògùn tán máa fún ẹlòmíì. Ṣọ́n ṣépè bára fún yín ni. Ẹ jẹ́ káwọn people yìí kán padà wálé. Ẹ jẹ́ kán rójú ṣèyá àwọn ọmọ wọn. Wá gbọ́ rẹ̀, máa bọ̀.
Anyway, let me go. Thank you so much. Thank you very much to everybody tí wọ́n ra rice fún wa. So right now we have five bags. When I
Five bags yẹn, that is half a million, that is 500,000. Bá mi ló wà díẹ̀. 500 bags yẹn is half a million. Òkété, that is half a million. Ọjọ́ wo lẹ ti advice àwọn people tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn yìí pé kán rántí ìyá àti bàbá wọn? Ọjọ́ wo lẹ ti rán wọn létí kán rántí òkú ìyá àti bàbá wọn? Bá mi ló wà díẹ̀, ló wà díẹ̀. Ṣe rí ẹ̀yin blackmailers yìí, gbogbo ẹ̀yin blackmailers yìí, gbogbo àrùn burúkú ló kún sí yín lára. Ìwà abatẹnijẹ́, ìwà apànìyàn, ìwà jìbìtì irú tòsénì, ìwà abatẹnijẹ́ bíi ti Bísí, ìwà apànìyàn bíi ti Dọ̀kásì, ìwà abatẹnìkanjẹ́ fi dìde bíi Tàfà Mẹ́ránrù. Ẹ greedy, ẹ wà callous, ẹ wicked, ẹ wà deadly, ẹ wà self-centered.
Àpò rice márùn yẹn, àwọn tó dáwó fún ẹ ní last year, ìjọ bọ́dà láti wo ibi tẹ́lòmíì wà nínú ọdún yìí. Nínú àwọn tó dáwó fún ẹ ní last year, ẹlòmíì wà nínú wọn, ó wà lọ́gbà ẹ̀wọ̀n. Ẹlòmíì nínú wọn, ó wà nínú ìdùbúlẹ̀ àìsàn. Ẹlòmíì wà nínú wọn, ilé ọkọ ẹ ti dàrú. Ẹlòmíì Mi ò rí comment yín o. Gbogbo yín tẹ̀ ń fọwọ́ comment yẹn, gbogbo ẹ̀yin tẹ̀ ń comment yẹn, ẹ ti gba lẹ́tà ayọ̀ nínú ọdún yìí. Sodiq Shina, Alájà Ọlọ́run ní Ṣọlá, Adéníran Búzì, Tẹ́mítọ́pẹ́, Mumin Túndé Sulaimon, Alhaji Mumin Túndé Sulaimon, níbo là ń bá ọ̀rọ̀ Nàìjíríà lọ, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá? Àwọn tó dáwó fún ẹ ní Dorcas, àwọn tó dáwó fún ẹ ní 2 years ago, nígbà tó dé Nàìjíríà, ṣó o bọ́dà láti lọ kí ẹbí wọn? Anyway, ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tó gọ̀. Mi lè create awareness jù báyìí lọ fún yín. Ẹ lọ fi owó yín ṣe nǹkan rere. Ẹ bá dáwó sọ́dọ̀ Dorcas, aburú máa ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ. Ẹ mọṣẹ́ tí Dorcas ń ṣe tẹ́lẹ̀. Bí ò ní kẹ́ ẹ má dáwó o. Ẹ má dáwó sọ́dọ̀ ọmọ tó ń ba tèèyàn jẹ́. Ẹ má dáwó sọ́dọ̀ àáfàá tó ń ba tèèyàn jẹ́. Ẹ má lọ wo Pause and Ponder. Ó ṣe business within 2 months, ó lu jìbìtì. Wọ́n wá lọ gbé black and white photo jáde, ìyẹn fọ́tò ya Lizzy. Ó jẹ́ Azeez Oseni, Pause and Ponder oníjìbìtì, ó jẹ́ lógún ju jìbìtì tó lù lọ. Ìyẹn black and white fọ́tò ya Lizzy. Ẹ má lọ sọ́dọ̀ Bísí Àṣàmẹ́ẹ̀gùn. Ẹ má lọ sọ́dọ̀ àwọn blackmailers mọ́. A lè create awareness jù báyìí lọ. Dóò bèbí ti ṣẹ́jú o. Ẹ má lọ sọ́dọ̀ Gistlover mọ́, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ti lọ́mọ tó tó wọlé ọkọ. Gbogbo ohun tẹ́ pawọ́pọ̀ tẹ́ lọ́ ń bá wọn ṣe lórí péjì àwọn èèyàn lọ́dọ̀ àwọn blackmailers yìí, ẹ máa consider ara yín. Ẹ já gbádùn Dorcas díẹ̀ sí.
I come back online maybe later on. I will speak about it. I will speak about it as well. Àtúnrí maybe if we see anyone else that will help us with that. Manage tó márùn-ún tá a ti ní tó ti wà nílẹ̀ yẹn from the 1st of December. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká wọ street lọ and all the things.
Kán wọ street lọ, Dorcas, kí wọ́n wọ street lọ. Tó dẹ̀ mọ̀ bí Nàìjíríà ṣe le tó. Ẹlòmíì ò tí ì rówó ilé san, ẹlòmíì ò tí ì ro oúnjẹ jẹ. Ẹ fẹ́ wọ street lọ, ẹ fẹ́ lọ máa tọrọ bárà, ẹ dẹ̀ fẹ́ live large. Wọ́n lẹ́ni tí ò ṣe bí ẹrú kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ẹ fẹ́ ṣe bí ọ̀gá, ẹ dẹ̀ sì fẹ́ máa tọrọ bárà. Who does that? Ìgbẹ́ ìdájí oníkan wọnú street lọ. O ò wọnú street lọ láti fi àwọn ìmọ̀ tó ti kọ́ nílùú òyìnbó tó lè fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ láti bẹ̀rẹ̀ businesses. O ò wọnú street lọ láti lọ gbálẹ̀, láti kọ́ àwọn èèyàn nímọ́tótó. O ò wọnú street lọ kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ POS fúnrara ẹ̀. O ò wọnú street lọ kó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ àárù.
Ìgbẹ́ ìdájí, what are your impact in the society? Azeez Oseni, mo ń challenge ìyá ẹ olórí burúkú, ìyá ẹ oníjìbìtì, àti bàbá ẹ olórí burúkú tó lu jìbìtì tí tó tapùlù títí. Bàbá ẹ Azeez Oseni olórí burúkú, bàbá òfò Oseni olórí burúkú tó bí wa Azeez Oseni. Torí pé tí bàbá ẹ ò bá lu jìbìtì, o ò ní ṣe business under 2 months kó o dẹ̀ lu àwọn èèyàn jìbìtì. O wá ń gbé black and white fọ́tò ya Lizzy, ò ń gbé yẹn kiri bí ká ní wípé black and white fọ́tò màmí ló tiẹ̀ lọ lu jìbìtì. Ó ní pé kẹ́ ẹ wọnú street lọ, ó má ṣe o.
Team members, if you want to be part of, there is nobody, I don't have any favorite nínú Odo Nation.
O ò ní favourite nínú Odo Nation. Oh, a ní pé ọmọ tó gọ̀ kò lè méèkì ẹ̀ tó máa fi kú. Ó lóun ò ní favourite o. Èmi ní favourite nínú àwọn warriors o. Mo dẹ̀ mọ àwọn favourite mi. Àwọn favourite mi mọ̀ mi. Mo mọ gbogbo àwọn favourite mi. Ṣé kí n máa dárúkọ wọn? Ṣé kí n máa dárúkọ àwọn favourite mi? Torí àwọn náà kún bíbá ìtàn wò mí. Àwọn náà wà online. Àwọn rèé tán wò mí. Àwọn favourite mi, àwọn náà ń comment. Àwọn náà ń comment. Ẹ wọ àwọn favourite mi, àwọn náà ń comment tẹ́ ń wò yìí. Mount Zion mi dà, Sodiq dà, Anífowóṣe dà, Ṣọpẹ́ṣọpẹ́ dà, Sky Lolo dà, Animashaun dà, Fèyí Kọ́gbọ́n dà, Cruiser TV dà, Juliet Adékọ́lá dà, Àtinúkẹ́ dà, Bilikisu dà, Florence Faniran dà, Francisca Chiobi òun dà, Tóyìn Peters dà, àwọn dà, ẹ̀yin dà náà. Adékẹ́yẹ dà, Mohunt mi dà, Adépéjú mi dà, Mumin Túndé Sulaimon dà, Adépọ̀jù Abídèmí dà, Tèmísàn dà, Bọ́ládé Sherifat dà, Prince Kailolo, Bọ́láńlé Sherifat mi, Bọ́láńlé Sherifat mi, ṣé bẹ́ẹ̀ mọ̀ mí, èmi náà mọ̀ yín. Ó yẹ ṣẹ́jú mọ́ mi, èmi náà ṣẹ́jú mọ́ yín. Ìrèwọlé dé dà, Adékẹ́yẹ dà, Ọlá Olújì dà. Ẹ wà favourite mi, ẹ wò wọ́n. Ọ̀ní fífẹ́yìn mi dà, Alimọ̀tà Adéọlá dà, Ànífowóṣe, Ìrèwọlé, Dámilọ́lá, Florence. Ẹ wà àwọn favourite tèmi. Gift, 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 àwọn favourite mi nìyẹn. Àwọn favourite mi tó kù dà, tí Warriors dà. Àwọn dànà ó yá, ẹ represent ọ̀rẹ́ yín níbí báyìí. Ó yá, ẹ dárúkọ ọ̀rẹ́ yín. Ó yẹ tag Warriors tí ó sì ń bíbà, ẹ tag wọn. Jelilat Muilida, Aduniade Essential mi dà, Àtinúkẹ́ Kíkẹ́ lówó mi dà, Fèyí Kọ́gbọ́n Vibes mi dà, Alimot Adéọlá dà, Mábàyọ̀ jẹ́ mi dà, Bọ́láńlé Sherifat, Bọ́láńlé. Ah, tí bá ti rí Bọ́láńlé Sherifat, mo ti yó, mo yó. Tèmítọ́pẹ́ Lizzy dà, ẹ Prince Àǹtí Adéọlá Òṣìdìmídà. Ah, ó wọlé dé o. Elizabeth Adémọ́lá wọlé dé o. Ẹ Bọ́ládé, Bọ́ládé, ẹ Bọ́ládé Sherifat. Ok, Àmọ̀rídà Láyọ̀dà. Oyè wọlé pẹ̀lú mi dà. Ẹ Adúní Adé Essential. Ẹ T Warriors dà. Ẹ Dẹ́milọ́lá dà. Dámilọ́lá Christiana. Òun dà. I pity a woman that will be with that cheap man. Ṣé Azeez Oseni yẹn máa lu jìbìtì ni? Tọ́mí Àjàyí dà. Ẹ Adékẹ́yẹrọ. Ẹ wà àwọn favourite mi. Ẹ wà àwọn favourite mi. Zee Mama dà. Àwọn favourite nìyẹn. Mo wọ́n ti Grace Adé. Fèyí kọ́gbọ́n. Tèmi Sun Nation dà. Èmi ní favourite o. Ẹ ó yẹ rí sí ẹ. Ẹ rí sí ẹ, rí sí ẹ, rí sí ẹ. Ẹ rí sí ẹ, rí sí ẹ, rí sí ẹ. Alábòsí ni mí. Ah, màmí aláṣọ àdúrà. Màmí Adébímpé. Ah, Jelilat Muili. Ó yẹ tá gbogbo àwọn warriors. Ṣọpẹ́ ṣọpẹ́ mi dà. Àbí mo ti gbàgbé ni? Ọmọ tá à ń wá àṣàbí mi dà. Ẹ mi ní wá gbogbo yín tì. Mi ní wá yín tì. Mi ní wá yín tì.
Manager ti ní rice báàgì 6 o.
Ogun tó máa mú wa wá tọrọ báárà lórí social media bíi tòkété kò ní bá wa o. Warriors, ní gbogbo ìgbà tẹ́ bá ń tọwọ́ bá pò, ẹ máa rówó pè ránṣẹ́ ni o. Ẹ ní tọrọ báárà láyé yín o. Ẹ fèyí kọ́gbọ́n o. Lẹ́yìn tán sí 100 bungalow, wọ́n tún ní kẹ́ ẹ wá dáwó ráìsì o. Ẹbí àtàrà ebi ń pa wọ́n o. Ẹ lẹ́yìn tán 100 bungalow, wọ́n tún ní kẹ́ ẹ wá dáwó owó di ẹ ọ̀nkọ́ ẹ gbàgbó yìí mi kádà àwọn favourite mi. Mount Zion Food, àwọn ti dárúkọ Mount Zion Food, àwọn favourite favourite. Mama T nǹkan, ẹ dárúkọ ìkànnì yín, ẹ dárúkọ Mama T. Bẹ́ẹ̀ rántí Mama T, mo rántí nǹkan mi. Ah, Balikis Tijani, ní gbogbo ìgbà tẹ bá fẹ́ pín àpò ráìsì, gbogbo ẹ̀yin warriors, mo pa láṣẹ ni, mi ò dá lábàá. Bẹ́ bá fẹ́ lo 100 bag of rice, láàrin owó lẹ ti máa mówó lágbára Ọlọ́run. Ẹni ẹlẹ́ni ò ní gba kádàrá yín látàrí ráìsì. Wọn ò ní fẹ́ lomi ìṣe yín. Tẹ́ ẹ bá fẹ́ àyàm tí wàá tọ́pẹ́ mi dà á á. Tẹ́ ẹ bá fẹ́ fún àwọn èèyàn ní bag of rice lásìkò December yìí, ẹ lọ sọ́dọ̀ àwọn tí ò ṣe franca. Ẹ lọ sọ́dọ̀ àwọn tí ò ṣe franca. Ẹ má dáwó sọ́dọ̀ àwọn tó ń ṣe franca o. Ẹ má dáwó síbẹ̀ o. Ó ti 100 bungalow o. Wọ́n tún ní kẹ́ ẹ kó tọwọ́ yín wá. Àti pé òkété, àwọn tó ní kán dáwó, àwọn náà ló tún fẹ́ fún rice, bó ló tún fẹ́ kán rówó. Ọlọ́run ọba o.
So you know the way you normally do our swagger tó máa ń bí ọ̀tá nínú.
Ta lọ ta wèrè, ta lọ ta alákìísà ẹ, ta lọ ta wáyé má ṣe rere ẹ. Ìjọ tó ti dáyé wọ tó gbé nǹkan rere ṣe rí. Ìwọ ló lọ kírètì ọ̀tá fúnra ẹ̀, torí kò sẹ́ni tó rí ẹnu ayé. Ìwọ ló lọ ń ba àwọn èèyàn lórúkọ jẹ́. Ìwọ ń ṣe swagger, ìwọ bẹ́gà, ìwọ alákìísà, ìwọ atọrọjẹ, ìwọ awáyé má ṣe rere, ìwọ onírọ́. Wọ́n tẹ́pọ̀ lọ́wọ́ àwọ̀sùn ní tó bá fẹ́ ṣe ṣó, ilé onílé ló ti ń lọ ṣe ṣó.
Wọ́n ń pa generator mọ́ ẹ lójú. Òkú ìyá àbèjì ń pa generator mọ́ ẹ lójú. Ta ló fẹ́ bínú wo òkú ọ̀run? Ṣé wọ́n jára ayé ni? Ó lọ ń ṣe franca. Olórí burúkú ni Bísí. Bísí màmí ságà ni franca làwa ń ṣe. Olórí burúkú ọmọ. Ẹ Bọ́ládé Sherifat, gbà fún múrí ní gbà fún gbàdá òkété tẹ́ḿbọ̀ǹgàlù. Ẹ̀yin ẹ̀jọ̀, òkété tí ò fogún ẹ̀ kọ́lé, tí ò nílé, òkété tí ò tí ì rí búlọ́ọ̀kù mọ́lẹ̀ ń gbèsè ayé ẹ̀. No balance. Bọ́ládé Ṣẹ̀rífà, kó kú ọ̀run kó máa para ayé ní ètà sí. Franka, àwọn olè, àwọn ọ̀lẹ. Elizabeth, ẹ jẹ́ ń túbẹ̀ yẹn gbọ́ná. Àwọn bíbù yìí, kò sí nǹkan tán kì í pera wọn. Òkété má pa mí nà. Òkété, ìwọ tó gbé láàrin èèyàn ń gbọ́.
Kí ni ẹ jẹ́ ká wọ street lọ. And all the team members, if you
Ẹ ti ya wèrè tẹ́ bá ti wọ street lọ, ẹ ti ya wèrè nìyẹn.
To be part of, there is nobody, I don't have any favorite nínú donation. Manager àti ní rice báàgì 6 o. Manager, so you know the way you normally do our swagger tó máa ń bí ọ̀tá nínú.
Táwa lọ̀tá àwọn òkú ọ̀run? Tá lọ̀tá ẹ? Ẹ ibo lèmi ti rí ẹ rí? Ṣé mo pàdé ẹ rí? Ebi wọ́n ló fẹ́ wọlé ọlá kó lè dìde. Ìwọ ò mọ̀ pé mo máa lo kádàrá ẹ̀ mọ́ gbà. Ìwọ ò mọ̀.